Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé pé a kú dédé àsìkò yìí. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. A kú dédé àsìkò tí oníkálukú wa ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè máa gbọ́ wa láti iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep. Mo kí wa púpọ̀ gan. Bákan náà, mo kí olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, bàbá wa Ọláyọmí Kóìkí. Mo kí yín púpọ̀ fún iléeṣẹ́ takuntakun tí ẹ gbé kalẹ̀ yìí, tí ẹ jẹ́ kí etí ọmọ aráyé kó di sí ohun tó ń lọ jákèjádò àgbáńlá ayé. Elédùmarè yóò máa mú yín tẹ̀síwájú sí i. Mo fi kíkí yín, mo fi kí bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, wípé wọ́n kú iṣẹ́, wọ́n kú àkínṣe. Bákan náà, mo wá kí bàbá wa, bàbá gbogbo ọmọ Yorùbá, bàbá wa Adébánjí Akíntóyè. Mo kí wọn púpọ̀ gan. Bó tilẹ̀ jẹ́ pé láti ìrọ̀lẹ́ náà ni a ti fẹ́ jáde láti ṣe ètò, ṣùgbọ́n network ọ̀dọ̀ wa ń bí ó ń ṣe ségesège. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ rẹ̀ ní alẹ́ yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó lágbára púpọ̀. Kí lohun tó mú mi jáde ní alẹ́ yìí láti fẹ́ jáde láti ọ̀sán yìí? Òun ni pé ìrìn àjò tí à ń rìn nílẹ̀ káàárọ̀ oòjíire yìí kò yé wa mọ́. Pàápàá jùlọ ẹ̀yin ọba wa nílẹ̀ káàárọ̀ oòjíire, níbo lẹ̀ ń kó wa rè? Ẹ jẹ́ á mọ̀ ibi tá à ń kó wa rè. Ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọba aládé tẹ́ ẹ wà nílùú nílùú kọ̀ọ̀kan nílẹ̀ káàárọ̀ oòjíire, níbo lẹ̀ ń kó gbogbo ọmọ Yorùbá rè báyìí o? Ìbéèrè mi àkọ́kọ́ rèé sí gbogbo ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Kó tiẹ̀ tó di pé màá mẹ́nu bà àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní alẹ́ yìí ní ìjọba ìbílẹ̀ Àtisbo ní Òkè Ògùn níbí, ní àgọ́ ààrẹ, tí àwọn bandits tí wọ́n tún ya wọ àgọ́ ààrẹ náà ní alẹ́ yìí. Wọ́n wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, níbi tí wọ́n sì ń ṣe kínni, tí wọ́n ń dáná yára wọn pẹ̀lú àwọn akíkanjú ọmọ káàárọ̀ oòjíire níbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, níbo là ń rè? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ mẹ́nu bà òun ni pé ní ìjẹta mọ́júmọ́ àná náà ni àwọn bandits tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí ni wọ́n wọ ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí lókè Ògùn níbí náà ni, ní àgbègbè kan níbi tí kùsà wà ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, níbi tí wọ́n ń wa kùsà, tí wọ́n ń wa góòdì níbẹ̀. Níbẹ̀ ni wọ́n ti jí arákùnrin kan gbé, tí wọ́n gbé arákùnrin yìí. Tí ẹ bá wo ojú amóhùnmáwòrán yìí, ẹ rí i pé mo gbé òkè, àwòrán òkè kan síbi orí amóhùnmáwòrán yìí. Àwòrán òkè tẹ́ ń wò yìí, òun ni ìlú Ìgbẹ́tì lókè Ògùn. Ẹ̀yin ọmọ Ìgbẹ́tì tẹ́ ń gbọ́ mi, ẹ má bínú wípé mo lo àwòrán òkè ọ̀dọ̀ yín láti fi ṣe àpèjúwe ètò yìí. Ìlú Ìgbẹ́tì náà ni ẹ̀ ń wò yìí. Kí ni nǹkan tí mo fẹ́ mẹ́nu bà ńbẹ̀? Òun ni pé arákùnrin tí wọ́n jí gbé ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí ní Kùsà yìí, tí wọ́n jí gbé yìí, wọ́n gbé láti Kùsà Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n sì gbé lọ sí inú igbó Ìgbẹ́tì. Ìdí tó fa òkè Ìgbẹ́tì tí mo fi lo ìlú Ìgbẹ́tì fún àwòrán rèé. Inú igbó Ìgbẹ́tì náà ni wọ́n gbé arákùnrin tí wọ́n jí gbé yìí náà, wọ́n jí gbé lọ. Ìgbà wọ́n jí arákùnrin yìí gbé lọ inú igbó Ìgbẹ́tì, inú igbó yìí ó jẹ́ inú igbó ńlá, tó jẹ́ inú igbó ńlá, inú ọhọ́ ńlá gidi ni. Igbó tá a mọ̀ sí igbó rìsáàfù ni. Gbogbo àwọn tó ń gbọ́ mi tí wọ́n mọ igbó yìí, wọ́n ó ti mọ̀ pé àràgbàràmù igbó ni. Kì í ṣe igbó kékeré náà ni igbó tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Kí ni mo wá fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yìí? Òun ni pé arákùnrin tí wọ́n jí gbé yìí, nígbà tí wọ́n gbé e tán, tí wọ́n gbé e dénú igbó yìí, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá, ẹ̀yin mọ̀mọ́, ẹ wá béèrè pé èló làwọn bandit ní kí wọ́n lọ́ọ́ mú wá kí wọ́n tó lè fi arákùnrin yìí lẹ̀. ₦80 million ni wọ́n ní kí wọ́n lọ́ọ́ gbé wá. Tí wọ́n bá ti rí 80 million gbé wá, wọn ò ní fi arákùnrin yìí lẹ̀. Ṣùgbọ́n ìlú dìde pé níbo làwọn ti fẹ́ rí ₦80 million.
Àwọn ènìyàn rẹ̀ náà dìde pé bò wọ́n ti fẹ́ rí ₦80 million. Ṣùgbọ́n àbálọ àbábọ̀, àwọn ìlú gbègbèsẹ̀, wọ́n lọ bá àwọn Miyetti Allah, àwọn tó jẹ́ àwọn ọ̀gá àwọn Fúlàní tí à ń pè ní orúkọ tẹ̀yìn lẹ́mọ orúkọ tá à ń pè wọ́n ní ọ̀dọ̀ yín. Ẹ wò ó, orúkọ wọn pọ̀ lóríṣiríṣi tí à ń pè àwọn olórí àwọn Fúlàní tó wà nílùú káàkiri. Wọ́n lọ bá àwọn olórí yìí. Àwọn olórí yìí wá gbègbèsẹ̀, wọ́n pe àwọn olórí tó wà nílùú Ìbàdàn, àwọn olórí kórí, wọ́n pè wọ́n káàkiri tí wọ́n jẹ́ Miyetti Allah nílùú kọ̀ọ̀kan. Wọ́n pè wọ́n, wọ́n á pè wọ́n jókòó, wọ́n jọ ṣèpàdé lórí pé ẹni tí wọ́n jí gbé yìí, wọ́n ní kó lọ mú 80 million wá. Wọ́n á ṣèpàdé. Ìgbà wọ́n ṣèpàdé, wọ́n á sọ fún àwọn aráàlú pé ọ̀dà ò níbi tí àwọn padà sọ̀rọ̀ sí pẹ̀lú àwọn tó jí arákùnrin yìí gbé ni pé kí wọ́n lọ wá 20 million wá. Tí wọ́n bá ti wá ₦20 million, wọ́n máa fi wọ́n sílẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin olólùfẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí, níbi tí mo ti ń gbọ́, inú mi sì ń bàjẹ́. Mo tún wá rẹ́rìn-ín pé irú kí leléyìí? Wọ́n jí ènìyàn gbé, wọn ò filẹ̀. 80 million wọ́n ní kí wọ́n lọ wá. Wọ́n láwọn ò lè rí 80 million, àfi kí wọ́n dákun, kí wọ́n fi arákùnrin yìí lẹ̀. Ṣùgbọ́n àwọn Fúlàní, àwọn bandit yìí ní àwọn ò ní filẹ̀ láì jẹ́ pé àwọn rí owó. Kí ni mo wá fẹ́ fàyọ ńbẹ̀ ni pé nínú ìlú, lórí ilẹ̀ bàbá wa, lórí ilẹ̀ káàárọ̀ òjíire, ibẹ̀ ni àwọn Miyetti Allah wà tí wọ́n ti ń jẹun, tí wọ́n ti ń dán bí òwe, tí wọ́n ti ń rọ̀ bí òwe, tí wọ́n ń dán, tí wọ́n ń jayé orí wọn. Lórí ilẹ̀ bàbá wa náà ni àwọn Fúlàní yìí wà, ni wọ́n tún wá ti ń ṣèpàdé lórí 80 million, títí wọ́n á fi já 80 million sí 20 million. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó sì ń sunkún pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀. Ó tún wá jẹ́ kó yé wa pé bí àwọn ṣe ń di owó sínú àpò, omijé sì ń jábọ́ lójú òun, pé àwọn di owó bíi kí àwọn di àpò gàárì, àpò táwọn fi ń di gàárì, tí wọ́n fi ń di gàárì lọ Ìbàdàn, lọ Èkó náà, wọ́n fi di 20 million sí, tí wọ́n fi gbé owó yìí lọ báwọn aráabí nínú igbó Ìgbẹ́tì yìí. Wọ́n tún wá fún wọn lófin. Ẹ wo nǹkan, ẹ̀yin èèyàn wa lórí ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n tún fún wọn lófin pé èèyàn méjì péré náà ni kó gbé owó náà wá. Àwọn Miyetti Allah náà tún wá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn wa nílẹ̀ káàárọ̀ oòjíire, nílẹ̀ tá a sì ní ọba aládé, tá a ní àwọn olórí, tá a ní gómìnà, tá a sì ní àwọn chairman local government. Fúlàní wá ń pàṣẹ lórí ilẹ̀ wa. Ẹ̀yin èèyàn wa, níbo là ń rè? Níbo là ń lọ? Àwọn méjì tí wọ́n wá gbé owó yìí lọ yìí, nínú ìbẹ̀rù bojo náà wọ́n fi lọ. Ṣùgbọ́n gbà wọ́n dé nínú igbó, wọ́n débi tí wọ́n ní wọ́n pè, wọ́n dúró ńbẹ̀, wọ́n pè, wọ́n ní wọ́n wọgbó. Àwọn wá sọ fún wọn pé ọ̀nà ò síbi tẹ ní káwọn gbà yìí, ṣùgbọ́n wọ́n sọ pé kí wọ́n ṣàwọbẹ̀, kí wọ́n mọ̀ bọ̀ wá. Àwọn náà bá kán lùgbó lóòótọ́ o. Wọ́n mọ̀ kán lùgbó. Bí wọ́n ṣe kán lùgbó, wọ́n ń tọ̀ wọ́n lọ. Àwọn méjì náà ni wọ́n lọ. Mẹ́sìn náà wọ́n sì fi gbé owó yìí lọ sí inú igbó Ìgbẹ́tì yìí, níbi tí àwọn aráabí tí wọ́n pa ẹni tí wọ́n jí gbé, ibi tí wọ́n pa á mọ́ sí ń bẹ̀. Ṣùgbọ́n ohun tó jẹ́ ìyàlẹ́nu pé nígbà tí wọ́n débẹ̀, tí wọ́n rí àwọn méjì nínú àwọn bandit yìí, àwọn méjì yìí ni wọ́n jáde sí wọn. Àwọn yòókù, gẹ́gẹ́ bí arákùnrin tó ń sọ̀rọ̀ ṣe ń sọ fún wa wípé kì í ṣàwọn méjì wọ́n wà ńbẹ̀, wọ́n pọ̀ tí wọ́n wà ńbẹ̀, ṣùgbọ́n àwọn méjì ni wọ́n jáde. Àwọn méjì yìí, wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn méjèèjì. Èèyàn méjèèjì tó lọ bẹ̀, wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Wọ́n gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, wọ́n yọ SIM card tó wà nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀, wọ́n kàn dànù. Wọ́n kán SIM card yìí dànù. Lẹ́yìn ìgbà náà, wọ́n wá gbé fóònù wọn, wọ́n gbé lé wọn lọ́wọ́, wọ́n gba owó tí wọ́n gbé wá, wọ́n gbà lọ́wọ́ wọn. Arákùnrin tí wọ́n jí gbé, wọ́n filẹ̀, wọ́n gbé lé wọn lọ́wọ́ pé wọ́n mọ̀ mú nǹkan wọn lọ. Wọ́n gba ₦20 million. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dákun, níbo là ń rè gan? Níbo là ń lọ? Wọ́n gba ₦20 million yìí. Arákùnrin tí wọ́n jí gbé yìí, láti ibi tí wọ́n ti gbé e, náà ni wọ́n ti fẹsẹ̀ rìn dé inú igbó Ìgbẹ́tì. Òun rìn dénú igbó Ìgbẹ́tì yìí, gbogbo àtẹ́lẹsẹ̀ rẹ̀, gbogbo ẹ̀ ti bàjẹ́, kò lè fẹsẹ̀ rìn mọ́. Àwọn tó lọ gbówó lọ yìí, tí wọ́n lọ gbé owó ká wọn mọ́, tí wọ́n fi gba owó yìí, tí wọ́n fi farákùnrin yìí lẹ̀, wọ́n sọ pé arákùnrin táwọn ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, àwọn gbé e pọ̀n ni láti ìrọ̀lẹ́ àná tí wọ́n ti lọ sínú igbó yìí. Ìdájí yìí náà ni wọ́n tó jáde síta. Ìdájí yìí ni wọ́n tó jáde síta tí wọ́n pọn arákùnrin yìí títí débi tí wọ́n fi jáde síta, tí wọ́n fi gbé sórí mẹ́sìn. Arákùnrin tá à ń sọ̀rọ̀ pa rẹ̀ yìí, ó wà nílé ìwòsàn látàárọ̀ níbi tí wọ́n ń ṣètọ́jú ẹ̀. Eléyìí ó jẹ́ nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ ká jọ gbọ́, gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire, wípé níbo là ń lọ, níbo là ń rè. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, lórí ètò ààbò tí ẹ fẹ́ gbélé bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho ṣà lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ á ṣe pápápá, ẹ bá wa ṣe nǹkan yìí ní kíákíá, ní wàrà ìṣẹ̀ṣà, nítorí tí bá ń pẹ́ jù, èsìnkéèsìn àmà bá ní bẹ̀ o, èsìnkéèsìn àmà bá ní bẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ yìí, ó tún lágbára jù. Ṣùgbọ́n nígbà tí mo wá gbọ́rọ̀ yìí, mo wá ń bi àwọn ará bí pé nígbà tí ẹ wá sọ̀rọ̀ yìí, ìgbésẹ̀ wo náà ni ìlú wa gbé? Ìgbésẹ̀ wo ni ìlú gbé? Wọ́n ní ìgbésẹ̀ wo làwọn fẹ́ gbé? Ìgbésẹ̀ wo nílùú ò gbé? Mo ní à, ìlú ò gbé ìgbésẹ̀ kankan. Bíbí àwọn kan lẹ fi ọjọ́ àwọn bandits lẹ fi lọ, tí wọ́n sì bá wọn dúnàádúrà, tí wọ́n fi gba 20 million láti orí 80 million, tí wọ́n ṣèpàdé, tí wọ́n ní kẹ́ gbé 20 million lọ fún wọn. Àwọn tó ẹni kí wọ́n gbé 20 million lọ fún wọn yìí, wáyé tí wọn ò fi lọ bá wọn nìyí? Gẹ́gẹ́ bí ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ wọn pé ó ní ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ẹ̀yin náà wò ó, nínú ìlú bàbá wa, lórí ilẹ̀ bàbá wa. Iléeṣẹ́ Koiki Media, bringing the world closer to your doorstep, ó ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa nígbàkúìgbà lórí ètò láti lè mọ gbọ́ àwọn nǹkan tó ń lọ ní àgbáyé. Eléyìí ó jẹ́ nǹkan ìbànújẹ́ tó pọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, pàápàá jùlọ ìlú Ṣẹ̀pẹ̀tẹ̀rí lókè Ògùn níbí, níjọba Saki West, Saki East Local Government náà ni ìlú tá à ń sọ yìí wà. Ìjọba ìbílẹ̀ Saki East Local Government náà ni Ṣẹ̀pẹ̀tẹ̀rí tá à ń sọ yìí wà. Ṣẹ̀pẹ̀tẹ̀rí yìí, a lè gbabẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá síbi ìsìnkú bàbá wa, ìyá bàbá wa Olóyè Sunday ọmọ Adéyẹmọ, nígbà tí wọ́n fi ṣe ìnáwó òkú, ọ̀nà ọbẹ̀ la gbà kọjá tá a fi gbà lọ sí ìlú Ìgbòho. Ìlú yẹn la kàn tí wọ́n fi mọ́nà Ìgbòho pọ̀n. Tàbá wá ti kúrò nígbòho, òun là ń lọ Ìgbẹ́tì níbi tí igbó tá à ń sọ yìí wà. Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ oòjíire. A sì fọwọ́ lẹ́rán àwọn ọmọ Yorùbá, a sì ń lé election 2027 káàkiri. Àwọn Fúlàní wọ́n sì ń jọba lórí ilẹ̀ wa. Àwọn Fúlàní wọ́n sì ń jí wa gbé, wọ́n sì ń gba owó ribiribi, owó tí àwa ò rí gbà, táwa ò rí ná. Àwọn sì ń gbà, wọ́n sì ń ná. Ẹ̀yin kábíyèsí wa nílẹ̀ káàárọ̀ oòjíire, ẹ̀yin ọba aládé nílẹ̀ Yorùbá, níbo là ń rè gan? Ṣé ìjà náà lọ̀rọ̀ wa kàn báyìí? Ìjà lọ́balọ́ba lọ̀rọ̀ wa kàn? Ṣéjà lọ́balọ́ba náà lọ̀rọ̀ wa kàn, àbí ọ̀rọ̀ òṣèlú náà lọ̀rọ̀ wa kàn báyìí? Níbi tí wọ́n gba odidi 20 million lórí ẹnìkan ṣoṣo. Eléyìí ó jẹ́ nǹkan tó ń bani nínú jẹ́ púpọ̀. Ìdí nìyí tí a fi ń rọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti lè bá wa gbé ìgbésẹ̀ ní kíákíá, ní wàràǹṣeṣà, lórí ètò ààbò lálẹ́ yìí, pé ká lè ṣètò lórí ẹ̀ lálẹ́ yìí, kí gbogbo èèyàn ọmọ káàárọ̀ oòjíire kẹ́ lè gbọ́ ohun tó ń lọ ní ìjọba Ṣakí, ìjọba ìbílẹ̀ Ṣakí East Local Government, kẹ́ lè gbọ́ ọ. Òun la fẹ́ ṣètò lé lórí kó tó di pé ká tó bẹ̀rẹ̀ ètò àtò ètò. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, network yẹn náà ló tún ṣe bó ṣe wù ú. Ẹ má bínú pé ara mẹ́nu dúró díẹ̀, network yẹn náà ló tún ṣe dára pé tó Ẹ̀yin èèyàn wa, ó tún ti ṣẹlẹ̀ lágọ̀ọ́ ààrẹ báyìí o. Lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti ń ṣẹlẹ̀ báyìí. Àwọn agbébọn wọ́n ti ya wọ kárà àgọ́ ààrẹ. Kárà tá à ń sọ lágọ̀ọ́ ààrẹ yìí níjọba ìbílẹ̀ Àtisbo Local Government yìí, àárín ìlú náà ni kárà yìí wà. Ẹ̀yin èèyàn wa, ẹ dákun, a ò ní bínú pẹ̀lú ẹ̀rọ nẹ́tíwọ́ọ̀kì tó ń ṣe ségesège yìí. Tó bá ṣe wá ń gbọ́ lálẹ́ yìí tí wọ́n ń pè wá lórí ayélujára pé tó ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ káalẹ́ o. Mo ní o, wọn ló tún ti ń ṣẹlẹ̀ o, ó tún ti dé o. Níbo ló tún ti ń ṣẹlẹ̀ báyìí? Àgọ́ ààrẹ níjọba ìbílẹ̀ Àtisbo náà ni àwọn agbébọn yìí wọ́n tún ya wọ kárà èyí tí wọ́n ń lò tẹ́lẹ̀ tó wà láàrin ìlú. Ṣùgbọ́n kárà yìí wọ́n ti kó kúrò láàrin ìlú, wọ́n ti kó lọ sí inú igbó tó tún jìnnà sílùú díẹ̀. Àwa tá a bá mọ àgọ́ ààrẹ tá à ń sọ yìí, a rí i pé kárà àgọ́ ààrẹ tẹ́lẹ̀ àárín ìlú ló wà. Àwọn agbébọn yìí wọ́n tún ya wọbẹ̀ láti tún jí èèyàn gbé ń bẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn ò tí ì gbà fún wọn. Tó bó bá wá ṣe ń lọ tó, ẹ wá jájọ béèrè lọ́wọ́ ara wa pé níbo là ń lọ gan-an? Gẹ́gẹ́ bí ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ kóòtù òjíire, pàápàá jùlọ ẹ̀yin ọba aládé ìlú tó lọ́ba tó níjòyè iná ni àwọn agbébọn tó ń ya wọ̀lú yìí o. Alágẹ̀rẹ̀, alágọ̀ọ́ ààrẹ tàgọ́ ààrẹ, kábíyèsí ọba àgọ́ ààrẹ wà ńbẹ̀ o. Ààrẹ ti àgọ́ ààrẹ wà ńbẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìrìn àjò tá à ń rìn yìí, à ń sọ fún wa pé ilẹ̀ kóòtù òjíire bá a bá fọwọ́sowọ́pọ̀, pàápàá jùlọ lókè Ògùn, òkè Ògùn, ohun tó lè ràn wá lọ́rùn tó lè gbé wa ni pé ká fọwọ́sowọ́pọ̀ lókè Ògùn, kí á gbègbèsè kọ́mọ́ńkóbó láti lé àwọn aráabí, láti lé wọn kúrò lókè Ògùn pátápátá. Ṣùgbọ́n ibi táwọn kan ń gbé, ibẹ̀ làwọn kan ń gbé ṣubú. Báwọn kan bá ṣe ń gbé nàró, bẹ́ẹ̀ làwọn kan ń gbé lulẹ̀. Tá a bá wá jáwọ́ kò nínú àwọn nǹkan wọ̀nyí lókè Ògùn, kómi mọ́ bá tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu. Ẹ̀yin ará òkè Ògùn, ẹ̀yin ará òkè Ògùn, gbogbo ìjọba ìbílẹ̀ tó wà lókè Ògùn, local government 10 náà ló wà lókè Ògùn. Local government mẹ́wẹ̀ẹ̀wá, ìbá dáa kẹ́ ẹ parapọ̀, kẹ́ ẹ fẹnu ṣọ̀kan, kẹ́ ẹ fìmọ̀ ṣọ̀kan láti lé àwọn aráabí kúrò lókè Ògùn. Láì jẹ́ bẹ́ẹ̀, èyí tí wọ́n ń dán lára yìí, tí wọ́n bá wọlé tán, apá ò ní ká mọ́ o, apá ò ní ká mọ́. Ẹ̀wọ̀ ẹni tí wọ́n gba 20 million lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn tí wọ́n gba 20 million, ilé ìwòsàn ló tún gbà dúró o. Yóò jẹ́ èèyàn ní báyìí, kò ní jẹ́ èèyàn mọ́, kò sẹ́ni tó tì í mọ̀. Ìdí nìyí tá a fi ń ké sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu láti lè tètè gbé ìgbésẹ̀ kọ́mọ́ńkóbó fún bàbá wa olóyè Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà ní kánkán. Nítorí kíni? Nítorí pé ká lè bọ́ kúrò lọ́wọ́ àwọn aráabí o. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ìgbà là ń ké fún yín, là ń ké sí yín létí, là ń pariwo sétí yín. Ṣùgbọ́n ó dàbí ká ní ẹ ò gbọ́ ohun tá à ń wí. Election 2027 òun lẹ́yìn ń lékì. Ṣé torí pé kò tí ì kàn yín? Ẹ mọ̀ jẹ́ àṣàṣùpara o, ẹ mọ̀ jẹ́ àṣàṣùpìyẹ o, ẹ mọ̀ jẹ́ kí election 2027 kó sọ ìlú dahoro mọ́ wa lọ́wọ́. Nígbà tí ẹ bá ń jàádù election 2027 tí àwọn Fúlàní táwọn sì ń pa àwọn èèyàn yín, ìgbà wọn bá fẹ́ẹ́ pa àwọn èèyàn yín tán, àwọn wo gan-an lẹ́ẹ̀mọ́ ṣèjọba lé lórí? Ṣé àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn yìí, Àwọn lẹ́mú padà síjọba lólórí ni, àbí ẹ ó di ẹrú àwọn Fúlàní, ẹ ó di ẹrú àwọn báńdíìtì? Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àní kẹ́ ẹ kún àwọn ọdẹ ìbílẹ̀, àní kẹ́ ẹ kún àwọn agbófinró, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn OPC, ẹ kún wọn lọ́wọ́, ẹ ró wọn lágbára. Ẹ kọ̀, ẹ ò ró wọn lágbára. Àwọn Miyetti Allah, àwọn ni wọ́n wá ń dúnàádúrà nílẹ̀ kóòtù òjíire lórí ilẹ̀ bàbá yín. Wọ́n ń dúnàádúrà owó tí wọ́n gbà lọ́wọ́ ẹni tí wọ́n jí gbé, bẹ̀rẹ̀ látòrí 80 million, wọ́n á sọ̀rọ̀ sí 20 million. Ọ̀rọ̀ yìí ó ń jẹ́ ìbànújẹ́ fún mi láti ọ̀sán tí mo ti gbọ́ wípé àwọn ṣeríkí tó wà ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ṣeríkì Ṣẹ̀pẹ̀tẹ̀rí, ó ń dúnàádúrà pẹ̀lú àwọn ṣeríkì tó wà nìbàdàn, àwọn ṣeríkì tó wà káàkiri. Wọ́n jọ ń pè pàdé lórí ẹni tí wọ́n jí gbé, wípé ọ̀dà ò tí wọ́n bá ní 80 million, ọ̀dà kí wọ́n ṣà fún wọn ní ₦20 million. Wọ́n ṣàrí 20 million, wọ́n á gbé ₦20 million lọ fún wọn nínú igbó náà lórí ilẹ̀ kóòtù òjìrè. Ẹ sì dákẹ́, ẹ sì fọwọ́ lẹ́rán, ẹ sì ní 2027. Àwọn alálẹ̀ ń wò yín. Bẹ́ẹ̀ bá rí i pé ẹnìkan ò rí yín, ọba òkè rí yín o. Ọba òkè rí yín. Tó a ò ní gbà wá lákòókò, nítorí pé ìlú Àgọ́ Ààrẹ, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, a ó tún kàn síbẹ̀ láti lè mú ohun tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ wá fún wa lẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n bí a ṣe ń bá wa sọ̀rọ̀, àwọn bandits sì wà ńbẹ̀ báyìí, tí wọ́n sì jọ ń fìgbà wọ́n jọ ń kópa pẹ̀lú àwọn tó jẹ́ àwọn èèyàn wa níbẹ̀. Kódà bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ yìí, àwọn èèyàn wa tó ti ń send message sí mi lórí WhatsApp báyìí, ṣùgbọ́n mi tí ì lóore ọ̀fẹ́ àti gbọ́. Nígbà tá a bá parí prógráàmù yìí, a ó tún gbọ́, la ó tún lè mọ mú àwọn nǹkan tó bá tún lọ wá fún wa. Ẹ ṣé púpọ̀. Iléeṣẹ́ Koiki Media, bringing the work closer to your doorstep, kò ní bàjẹ́. Òkè òkè náà lẹ́ẹ̀ máa lọ lágbára Èdùmàrè. Ẹ̀yin tẹ̀ ń bá wa, tẹ̀ ń darapọ̀ mọ́ wa, a kí yín, ẹ ṣé o. Ó dìgbà.